Lẹ́ o, gẹ́gẹ́ bí amẹ̀bọ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ about the incoming Oloris into our Baba Ooni Adeyeye's palace. Now, this lady, her name is Oluwatobiloba Phillips. It was reported that allegedly she and Ooni shortly in 2018, after the previous Olori Wuraola left the palace. They say the Ooni enter a very hot romance with this beauty queen, ìyẹn Tobi Oluwatobiloba Phillips. She's a student. She finished from Unilag. Into hot romance. But it's for then, come, date her, I mean, marry her. We got to understand that it is because her parent wasn't giving consent to the getting together with the Ooni ìyẹn ní then in 2018 when they. So later on, when Ooni ìyẹn Olúborí Rápálá entered the palace with Naomi, he decided to take Naomi. So him and this one now puts it at pause. But as the outgoing is going later on that about Mother Jesus Naomi. So he now decided to come back to this one. They are still doing that thing. Ṣó yé yín yẹn? They are still together, together, not together, together. So later on, he continued his relationship with this one. They've come back together in their relationship. Now, I do not know, or I'm not privileged to say, maybe he's going to marry her, but she's definitely one of the side chicks. Honestly, this lady is very beautiful. Very beautiful girl. Very, very beautiful. So, they came back together, started doing their normal romance. But they've come back in full force. That is, that window opened when Naomi, ìyẹn Mother Jesus, went to Akure. So, and ẹ má gbàgbé pé mo ti kọ́kọ́ sọ ọ́ náà rí pé olórí wà nù àwọn ayaba wà nù palace already. I think I hinted that a long time ago, but people don't believe me when I said it. Kò kí ń ṣe new news. It is not a new news. Kò kí ń ṣe new because mo ti hint tẹ́lẹ̀tẹ́lẹ̀ and kò kí ń ṣe eléyìí nìkan gan. But this one, like, we don't know if she will be crowned Olori o, but they are together. They are together. So maybe they will not marry you, or maybe they will not marry you. But lọ́wọ́lọ́wọ́ yìí, they've been sporting together. She has been in the palace. She has been in the palace a long, long time. She has been in the palace a long time. Gone safe, gone safe. So, and she's a very beautiful lady. If he asked me that maybe the Ooni should marry her, I'm going to say, I'm not going to advise Kabiyesi to marry her. The reason that she's number one, she's a young girl. Kabiyesi needs a wife that can perform the normal Ìṣẹ̀ṣe duties. Can she perform it? I have no idea. And I don't see her to be one that can in for that. She's the same age with Mother Jesus Naomi. She's the same age with Naomi. Please, somebody to check on Naomi. I don't know what's up with her. Oh. Ìyẹn lọ bẹ́ẹ̀. So this is an ayaba, or I can say girlfriend or side chick. Anyway, let me say ayaba because even àwọn girlfriend tí àwọn bàbá ní, ayaba náà ló máa ń pè gbogbo wọn. So she's one of the ayabas of ìyẹn bàbá wa Ọọ̀nirìṣà. She's one of the ayabas. So will she be crowned as a Olori? Mo ti sọ rí pé only one person can be Olori. The rest will be ayaba. Ayaba. And I'm going to say it again. I've said it before. Oh, Olori, ìyẹn Naomi, she's not an Yeyeluwa Olori. That's what I meant by that. She's not you because she's not performing the normal traditional Ìṣẹ̀ṣe practice, functions. She's not doing that. So me, I don't see her to be worthy of that title of Yeyeluwa. To be a Yeyeluwa, only one person can be Olori. The rest will be Ayaba. And Olori is not just, Olori is more like a position Olori. Ó dàbí position baálẹ̀ ìlú kan ni. They have their own functions.
Their own rites that they will be performing in Ìṣẹ̀ṣe style. But Mother Jesus is not doing all that. So the story is, yes, she's one of the ayabas of a Kabiyesi. Will she be crowned as Olori? Will it be official? It is not official now. Will it be official? Let's wait and see. This is Princess Ashley Folashade Adegoke. She is a philanthropist. She has a foundation, Ashley Adegoke Foundation. She is a princess. She's from Ile-Ife. Her father is from Ile-Ife. She resides in the UK. She has a 7 years old daughter. She has been dating the king, ìyẹn Ọọ̀nìrìṣà. Wọ́n ti ń ṣe wọlé jáde láti 2016 to 2017. Allegedly, rumour tún sọ wípé òun gan ló bí ìyẹn Prince Tadenikawo. So ọmọlé Ifẹ̀ ni òun àti ẹ lè rí òun àtàwọn ìyẹn sisters kábíyèsí torí pé ó ti jọmọ Ilé Ifẹ̀. So now, allegedly, wọ́n lòun gan ló bí Tadenikawo. Wọ́n dẹ̀ ní pé Ọọ̀nìrìṣà gan ti ń fẹ́ láti 2016 àbí 2017. Now, gbogbo wa la mọ̀ pé ó wà ní palace, ó dẹ̀ ti bí ọmọ obìnrin kan, ẹ má gbàgbé. So now we don't know if she will be upgraded or not. But the bottom line is she's one of the ayaba. But wait, nínú Fọláṣadé àti Olúwatóbilọ́ba, ìyẹn Philip the yellow girl, which one do you think Kábíyèsí will even choose? Although rumor is saying that he wants to take in two wives at the same time, but kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ẹ má gbàgbé mo ti sọ pé olórí wà ní palace látijọ́ ọjọ́ yìí. Ṣe ti rí pé àwọn ayaba pọ̀ ní palace, girlfriends wọ́n yapa, inú palace ní gbogbo wọn wà. Anyway, mo ti sọ ilé jáde, mo ti yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé girlfriend wà nílẹ̀, so mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lé lórí. Ẹ̀yin tó bá ti jẹ́ tẹ̀yìn SMC, mo mọ̀ pé ti máa read between the lines bí mo ṣe sọ yẹn. Moving on. Meanwhile, ẹ jẹ́ kí n ti sáré chip in nǹkan kan sí. This one is definitely grounded in the Ìṣẹ̀ṣe pattern, and being from Ile-Ife, definitely it wouldn't be an issue, and she seems more matured, àbí a little bit matured ní kí n lè sọ. So she's grounded in ìyẹn Ìṣẹ̀ṣe òrìṣà and the rest of it. So probably, ìyẹn probably, ṣó yé yín, ohun ìsàlẹ̀ mo fi sọ o. Moving on. Ẹ má jẹ́ ká tún gbàgbé pé kábíyèsí likes them in yellow yellow form, although wọ́n láwọn girlfriend tó dúdú o, but wọ́n really is more into yellow yellow pọ̀pọ̀. So this is the daughter of Wasiu Ayinde, ìyẹn Kwam One. Her name is Folasha, no, sorry, her name is Damilola Marshal. She's one of the children of ìyẹn our popular Mayegun of Oyo land, Kwam One, Wasiu Ayinde. She made a post this morning, which I'm going to read to you now. She said, "As a student of history, I know the cost of the last Ife Modakeke crisis." She's making reference to the ongoing little minor crack over our amicable Akoni Chief Sunday Igboho and then our father, ìyẹn Ọọ̀nirìṣà. She said the last time, the cost of the last Ife Modakeke crisis, where this Sunday Igboho was said to be an active participant, all of those people interviewing him and amplifying the war is calling for should be subject of interest to the DSS, if the DSS still knows its duty. She now go further and said, "In my life, I do not support pala pala." She said, "Go and read section 43 of the 1999 Constitution. One Nigeria, the country as a whole, belongs to all of us." Again, she now said, "Every media establishment that repeatedly calls Sunday Igboho a Yoruba activist is playing its part to cause ethnic crisis in the WSW, Southwest, in order to extract Political value from it. She said, every one of all you people. She said, I am a 100% Yoruba, but I will never support anyone that wants to cause war. The Igbo man is my brother. The Hausa man is my brother too. Case closed. This is coming from Damilola Marshall. She's a lawyer in profession. She's the daughter of Kwam One Wasiu Ayinde. This is what she said about the ongoing ìyẹn amicable akọni Chief Sunday Igboho. Ẹ̀yin tí SMC, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún ní èsì ọ̀rọ̀ tó sọ yẹn. Ẹ bá mi fún lésì ọ̀rọ̀ tó sọ yẹn. Torí tí n bá ní kí n dá lóhùn, YouTube lè máa fẹ́ gba podcast yìí. Ẹ bá mi nù ú lọ́rọ̀, ọmọ tó fẹ́ gbọ́rọ̀ ni, ẹ bá mi nù ú lọ́rọ̀. Ṣòye mọ̀ pé àwọn ọmọ mi tó yẹ pé bàbá wọn àti ìyá wọn ò nù lọ́rọ̀ ńlé, tó yẹ pé ìta náà ti máa nù lọ́rọ̀, ẹ bá mi nù ú lọ́rọ̀ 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 wèrè tó jáde ní ẹnu rẹ̀ yìí, ẹ bá mi nù ú lọ́rọ̀. This is Eyi, the famous girlfriend side chick of ìyẹn ọ̀gbẹ́ni Mr. MC Olúọmọ, ìyẹn Agbero of Lagos State. Olúbàdàn actually confinement of a chieftaincy title on ìyẹn MC Olúọmọ woman friend Eyi. It was said that ní tèmi o, after searching the seven hills and lakes and hamlets and houses in the entire city of Yoruba land, the Olúbàdàn Ọba Saliu Àkànmú Adétúnjì, ìyẹn Ajé Ògúngúnnísọ̀ one, settled for this lady Eyi, the Edo-born paramour of the popular transporters, ìyẹn MC Olúọmọ, as the businesswoman mostly, you know, mostly most worthy to hold the honourable title of Yeye Oge of Ibadan land. This was a very confide to AU, ìyẹn CEO of Savayet Interiors. He sent, ìyẹn Olúbàdàn sent a delegation from the king directly. They visited her in her house earlier, ìyẹn lẹ́nìí February 4th. While she was even reading the letter, she was grinding, she was laughing pé ew, and people even applauded in attendance to when they went to give her the letter. However, the news of this honorary title did not go well with many observers and indigenes who have termed it a tragic comedy and a travesty of the traditional institution. One of the prominent indigenes said that Ibadan, regarded as Nigeria's most populous city after Lagos and Kano, and our largest city by geographical area, is not in short supply of industrious business women who are more deserving of the title. Again, can we say maybe it is in old age that is affecting our father Olubadan ni? Abi is he being influenced by K1 the Ultimate, who is known to be very close to the king and also to MC Oluomo? Àwọn indigenes wọ́n béèrè question yẹn, mò ń think out loud pẹ̀lú àwọn nǹkan tí àwọn èèyàn ń sẹ́ni o. The Olubadan celebrated his 92nd birthday last August. Now, we all know that before this kingship, the Olubadan was a big-time music promoter and even owned Omoaje Records, now that we call Babalaje Records, which was one of the biggest record labels, promoting indigenous music. It was this label that Wasiu Ayinde is under. Even Wasiu Ayinde, he has released over 40 albums and even live performance recordings. The relationship between ìyẹn Olúbàdàn and K1 is gbẹgbẹ́ ti gbẹgbẹ́. Ìyẹn Mayegun of Ọ̀yọ́ land is more like father and son. They say even during the installation of the 24, I mean 41st Olubadan in 2016, K1 performed, not only performed, he was an internal part of the whole planning committee. And of course, to the indignation of the Ibadan breed Fuji artists, ìyẹn bí àwọn Saheed Òṣùpá, àwọn bí Obesere and the rest of it, they all felt usurped and undermined. MC Oluomo, his real name is Musiliu Akinsanya.
Òun ni chairman Lagos State chapter of a National Union of Transport Workers. He has a very deep pocket. Kò tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìyẹn deep pocket fan of ìyẹn K1 The Ultimate. Àwọn èèyàn wa, many now feel strongly that maybe this Yeye Oge title is for this serial. Ìyẹn Eyi must have been influenced by the K1 The Ultimate. This is just thinking out loud though. This is just an alleged thinking. No be say pé bóyá bẹ́ẹ̀ ló ṣe rí o. Now, this stylish and sophisticated Eyi, who we all know is a native of Edo State, and she's also known not to have any business in that ancient city though. Now, you wan wonder pé Olúbàdàn now search kí bàbá wa wo gbogbo Ìbàdàn yẹn kọ́ mọ̀ wá rí ẹni obìnrin tó ṣe tó yẹ pé ó jẹ́ tí tó jẹ́ wípé ó jẹ́ oníṣòwò tí wọ́n lè fún ní irú oyè bẹ́ẹ̀ yẹn, Yèyé Oge of Ìbàdàn land. But ẹ bá ní ẹ fẹ́ gbọ́ opinion ti tèmi Arẹwà báyìí, máa wá sọ fún yín wípé ìyẹn title o, Yèyé Oge of Ìbàdàn land, èmi ò rò pé title yẹn gan ní meaning whatsoever. It is just a disappointment that kò tẹ̀ ṣe pé bóyá òun gan ló lọ sọ pé òun fẹ́ lọ gba oyè náà. MC gan ò wá láti, MC gan ò ń ṣe ọmọ Ìbàdàn, Èyí gan ò ń ṣe ọmọ Ìbàdàn. Àwọn ìyàwó MC rà pé ikọ̀ àbí méjì náà àwọn ìyàwó MC gan wá láti Ìbàdàn. Olúbàdàn fáwọn yẹn ní title yẹn, but girlfriend, ṣe mọ̀ pé olówó leléyìí, eléyìí biz girl level, owó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣòye yín. Bóyá yẹn náà ni ìyẹn Olúbàdàn náà fẹ́ jẹ nínú owó yẹn ni wọ́n ṣe wá rán àwọn èèyàn láti ti odidi Ìbàdàn wá sí Èkó lọ Lẹ́kí láti lọ deliver lẹ́tà pé, ah, ìwọ ọmọbìnrin yìí o, ẹ tẹ̀ dúró náà. Níbo ni Olúbàdàn gan ti pàdé èyí gan? Mo fẹ́ bèrè ni o, níbo ni àbí? So Olúbàdàn náà with his age, wọ́n ń wo nǹkan tó ń happen lórí social media, torí kò yé mi. Mo kàn wonder pé báwo ni bàbá ṣe come across èyí tó fi mọ̀ pé èèyàn kan MC girlfriend ẹ̀ kan jẹ́ èyí, because MC ní girlfriend tó yapa. Ó ṣe wá jẹ́ pé eléyìí ni Olúbàdàn wá ṣẹ̀ṣẹ̀ wá rí from nowhere. Anyway, mò ń bọ̀, mi ò tí ì dé lórí tìyẹn, mò ń bọ̀, mi ò tí ì dé.